Tó a kí wa kú ojúmọ́ rere, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìbùkún èyí tí Ọlọ́run mú èmi àti ẹ̀yin rí tí a sì ṣe ẹlẹ́rìí rẹ̀ lónìí. Òní ọjọ́ Ẹtì, 30 oṣù kẹfà ọdún 2023. A ó máa pẹ̀kẹ́ lu àkòrí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó wí pé fífi àlàáfíà yanjú àríyànjiyàn, fífi àlàáfíà yanjú àríyànjiyàn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, lọ́wọ́ ẹni tí ohun rere gbogbo tí ń fẹ́ wá sínú ayé àti sí ọkàn wa ẹ̀dá, àti wá láti jẹ mánà ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí, bàbá mi sí wa.
Àmín.
Bá wa sọ̀rọ̀ náà.
Àmín.
Jẹ́ ìmọ́lẹ̀ rẹ sí ayé wa.
Àmín.
Kí ayé wa kó lè gbé ògo rẹ jáde.
Àmín.
Àti kí òye ọ̀rọ̀ rẹ kó lè yé wa.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí ìkẹfà, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní.
Ǹjẹ́ ní ọjọ́ wọn nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀, wọ́n wí pé, kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ò dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ. Wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì, àti Prókórù, àti Níkánórù, àti Tímónì, àti Pamela, àti Níkólà aláwọ̀ṣe Júù ará Antioku, ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́stélì. Nígbà tí wọ́n sì gbàdúrà, wọ́n gbé ọwọ́ lé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí i gidigidi ní Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ nínú ẹgbẹ́ àwọn àlùfáà sì fetí sí ti ìgbàgbọ́ náà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Fífi àlàáfíà yanjú àríyànjiyàn. Yorùbá pé ahọ́n àtẹnu wọn ò lè mọ́jà, ìyẹn ni pé agbémọ́jà kan ò sí, ajàmọ́rẹ̀ẹ́ ni a ò lè rí. Òun ni ó mú wa wo ọ̀rọ̀ Ọlọ́run yìí pé bí àríyànjiyàn bá tiẹ̀ wà nínú ìjọ ní agbo ọmọ Ọlọ́run, a gbúdọ̀ yanjú rẹ̀ pẹ̀lú àlàáfíà Ọlọ́run. Bí ìjọ àkọ́kọ́ ti ń gbèrú sí i, bẹ́ẹ̀ ni ìpèníjà wọn ń pọ̀ sí i, pàápàá nínú bí wọ́n ti ń ṣe àkóso ìpínfúnni fún àwọn aláìní láàrin wọn. Láti inú ẹ̀kọ́ kíkà wa ti òní, ìṣòro bí wọn yóò ṣe pín àwọn ìpèsè ojoojúmọ́ láàrin àwọn Hélénì àti àwọn Hébérù. Láti yanjú ìṣòro yìí, àwọn àpọ́stélì nípa ìtọ́ni ẹ̀mí mímọ́ wọ́n pinnu láti yan ènìyàn méje tí ó ní orúkọ rere, ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n sì kún fún ẹ̀mí mímọ́ ní láti gba ojúṣe náà ṣe nínú wọn. Stefanu àti àwọn mẹ́fà mìíràn ni wọ́n sì yàn láti ṣiṣẹ́ ní ipò náà. Èyí wá di ìpìlẹ̀ yíyan àwọn díákónì nínú ìjọ. Ẹ wo èyí tí à ń sọ ní òní, ó jẹ́ ohun tí olúkúlùkù wa tí a gbọ́dọ̀ fọkàn sí, tí òye rẹ̀ sì gbọ́dọ̀ yé wa. Fífi àlàáfíà Ọlọ́run yanjú àríyànjiyàn níbikíbi. Ìjọ ń gbèrú sí i, ọwọ́ Ọlọ́run ń tẹ̀síwájú láàrin àwọn agbo, láàrin àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ọ̀nà wo náà ó gbà máa yanjú àwọn iṣẹ́ tàbí láti ṣe ojúṣe wọn láàrin àwọn ènìyàn? Èyí jẹ́ wàhálà, èyí jẹ́ ó mú kí ìkùnsínú wà, ó mú kí àríyànjiyàn wà. Tèmi ni ti lágbájá, báyìí la ṣe ṣe, ọ̀nà la ṣe rìn ín. Èyí mú kí wàhálà wà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n pinnu láti yan àwọn èèyàn méje tí wọ́n kún fún ẹ̀mí Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run ń darí wọn láti rí sí àwọn nǹkan wọ̀nyí àti bí ohun gbogbo ṣe máa lọ ní ìrọwọ́rọsẹ̀ láàrin agbo Ọlọ́run. Àlùfáà, mo fẹ́ bèrè pé ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe ká rí ìkùnsínú tàbí n tó farapẹ́ àbí àríyànjiyàn nínú agbo tàbí ní àwùjọ wa lónìí bí?
Ẹ ṣé, ẹ̀yin ará wa nínú ilé tẹ̀ ń wò wá.
Ọ̀kan tí ẹ sọ pé kò lè ṣe kíjà máa wà o, kò lè ṣeé ṣe kí ìkùnsínú kó máa wà, torí pé a dá ara wa láti gúnra wa ni. Tí ìkùnsínú bá wà, ohun tó yẹ kó jẹ́ èrò ọkàn wa àti ohun tó yẹ kí èmi ní ènìyàn kó yẹ ká gbé rò ní pé bí ó ṣe parí. Tí ìkùnsínú bá sì fẹ́ parí, ó gbọ́dọ̀ jẹ́ kí ohun tí ó jẹ́ kí ká pe gbogbo àwọn ènìyàn tó bá kàn, ká pè wọ́n, ká sì jọ sọ ní ìtùbí ìnùbí. Nígbà tí ọ̀rọ̀ Hélénì àti àwọn Hébérù tán náà gbàgbé àwọn opó kan, àwọn àpọ́sítélì wò pé kí lọ́nà àbáyọ, wọ́n pe gbogbo ìjọ, àjọ ìrònú là ń pè. Ẹ jẹ́ ká jọ sọ àsọyé. Wọ́n wá wò pé kí ni ọ̀nà yìí, òkè àwa yìí a ti ń ṣe báyìí, ẹ jẹ́ ká wá àwọn mìíràn kó bá wa mójútó ohun tó ń fa ìkùnsínú yìí. Wọ́n wá wá àwọn ènìyàn bíi tiwọn. Wọ́n sọ àwọn àbùdá kan, wọ́n ní wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní orúkọ rere, ẹni tí ó ní ìbẹ̀rù Ọlọ́run tó sì kún fún ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́.
Tá a bá fẹ́ yanjú ìṣòro, tá a bá fẹ́ kí ìṣòro kó yanjú, a gbọ́dọ̀ wá àwọn tó ní àwọn ohun wọ̀nyí nínú láti sọ pé kán dá sí ọ̀rọ̀.
Ṣeun.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Tí ìkùnsínú wà, àwọn tí ó yẹ ọ̀rọ̀ Ọlọ́run yé tó sì ní ìbẹ̀rù Ọlọ́run la yẹ ká pè kó lè bá wa nítorí ìdí èyí ni pé kí ìṣòro náà kó lè yanjú.
Èyí ni pé tí a ó bá yanjú èyíkéyìí ìpèníjà tàbí ìdojúkọ ní agbo ọmọ Ọlọ́run, a gbúdọ̀ wo àwọn àmúyẹ kan nínú ayé àwọn kan Tá a pè.
Tá a pè.
Àwọn tí a fi iṣẹ́ náà lọ́wọ́ jẹ́ gbúdọ̀ jẹ́ àwọn tó bẹ̀rù Ọlọ́run tọkàn tara, àwọn tí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ṣe kíni, tó fi wọn, tó ń gbénú wọn, tó sì ń darí wọn.
Bẹ́ẹ̀ ni dáa. Bẹ́ẹ̀ ni sà. Tó ń gbénú wọn, tó sì ń darí wọn.
Ọ̀tọ̀ ni kéèyàn fààyè lẹ̀ fún ẹ̀mí Ọlọ́run láti darí rẹ̀, àti àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ní orúkọ rere lágbo Ọlọ́run nínú ìjọ. Ẹ̀rí wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ wí èèyàn tó jẹ́ fún ọ.
tí o jẹ́.
Eléyìí ló wá mú kí a bẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀ yíyan díákónì sí inú ìjọ.
Nínú ìjọ.
Lónìí, ìwọ ẹlòmíì lè máa wò pé àfi mí sí ipò kan, àfi mí sí àyè kan, àgbàgbé rẹ, ṣùgbọ́n ó ní àwọn àmúyẹ kan tí Ọlọ́run ń wò mọ́ àwọn ènìyàn lára láti gbé iṣẹ́ lé wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ, bó o bá fẹ́, bí ọkàn rẹ bá ń fẹ́ láti ṣiṣẹ́ fún Ọlọ́run, ǹjẹ́ o ní àmúyẹ yìí bí? Ǹjẹ́ mo ní àmúyẹ yìí bí? Ó yẹ kémi àti ẹ̀yin ká wo ara wa wò. Ẹ rí wọ́n ṣe pàṣípààrọ̀ àwọn ènìyàn, wọ́n nǹkan rú, Iṣẹ́ Ọlọ́run lọ, ṣùgbọ́n wọ́n wò ó, wọ́n jókòó, wọ́n pè wọ́n, wọ́n sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá kọ́ wọn, tá a gbàdúrà papọ̀, ohun tó dàbíi pé ogún mi ó tẹ̀ mí yóò ṣe kíni, yóò yanjú. Èmi àti ẹ̀yin láàárọ̀ yìí, ẹ jẹ́ ká padà sí inú ilé wa, jẹ́ ká padà sí ibi iṣẹ́ wa, jẹ́ ká padà sí ààyè wa. Ìwọ ọ̀gá ilé iṣẹ́ tínú bí ọ sáwọn ọmọ ẹ̀yìn, ìwọ ọmọ ilé iṣẹ́ tínú bí ọ sọ́gà rẹ, ìwọ adarí ilé ẹ̀kọ́ ìjọsìn mi, ìwọ ọ̀gá ilé ìjọsìn tí ẹ̀ ní ogún mi ó tẹ̀mí kan, ẹ jẹ́ ká kọjá lọ, ẹ jẹ́ ká gbàdúrà, ká sì pe àwọn tí ọ̀rọ̀ kàn, ká ṣàlàyé rẹ̀ kí ohun gbogbo kó sì wà ní ìrọwọ́rọsẹ̀. Ó gbàdúrà lórúkọ Kristi, a ó rí àánú gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ pé o ti fi òye ọ̀rọ̀ yẹn yí wa lówùúrọ̀ yìí.
Àmín Jésù.
Lónìí, jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Lónìí, jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Orí ọ̀fẹ́ tòní jẹ́ ó bíṣe fún wa.
Àmín.
Mo gbàdúrà fún ẹnìkan tó rí àmì ṣe níbẹ̀ yẹn, ọjọ́ òní kò ní takù ọ́ o.
Àmín.
Ire òní kò ní fò ọ́ ru o.
Àmín.
Gbogbo ohun tó bá dáwọ́lé lónìí yóò bá ìfẹ́ Ọlọ́run mu.
Àmín.
Nígbà tó bá parí ọjọ́ òní, ó mú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wá o.
Àmín.
Ó sì ní ẹ̀rí ìdánilójú ìgbàlà Ọlọ́run torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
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 Àlàáfíà fún yín.